Orúkọ tèmi ni Olórí Olúbùnmi Abọ́sẹ̀dé Fálétí, ìyá àṣà gbogbo àgbáyé, ìyàwó gbogbo aráàlú, ìyàwó gbogbo Nàìjíríà. Tó bá jẹ́ bí mo ṣe jẹ́ ìyàwó ọmọ ọba yìí, aya ọmọ náà máa ń pè mí. Irú bàbá Bishop Ládìgbòlù tó jẹ́ kan lára àwọn ọmọ ọba, aya ọmọ, ìyàwó ọmọ ọba òní, nítorí pé ọmọ ọba ni ọkọ tó fẹ́ mi sílé. Nígbà tí Alàgbà Adébáyọ̀ Fálétí tó rí mi tó lóun fẹ́ fẹ́ mi, bàbá mi sọ pé, "À, àgbàlagbà ni, o ò lè fẹ́ ọmọ mi, nítorí wípé ọmọ ìlérí ni ọmọ yìí láti ìgbà èwe wá." Nígbà tí mo wà ń sisí, ẹni tó yẹ kí n fẹ́, ó jẹ́ kan lára àwọn aláṣẹ CAC náà. Ṣùgbọ́n nígbà tí bàbá Adébáyọ̀ Fálétí rí mi, wọ́n ní, "À, ọmọ yìí kò ní lọ, àfi táwọn bá fẹ́ dandan." Débi wípé níjọ́ tí wọ́n wá sílé wa, màmá mi, wọ́n jẹ́ èèyàn takuntakun tó le díẹ̀. Bàbá mi, wọ́n rọ̀ díẹ̀. Nígbà tí bàbá Adébáyọ̀ Fálétí dé, màmá mi yọ fìlà lórí ẹ̀, ó nà mọ́ lórí ni pé, torí pé o ti rí wa ránṣẹ́ Ọlọ́run, orí pé àmọ́ ẹnì kankan, orí pé àlẹ́ èèyàn, ẹ̀ ò lè fẹ́ ọmọ wa, á lè fún ọ. Níjọ́ náà, ṣé wọ́n rìn lọ lé wọn ni? Àbí wọ́n sáré? Àbí wọ́n gbé wọn? Bàtà lọ lọ́tọ̀, fìlà lọ lọ́tọ̀. Professor Látúnjí, wọ́n wà lára wọn. Alhaji Arówólò, wọ́n wà ńbẹ̀. Professor Akínwùmí Ìṣọ̀lá, wọ́n wà ńbẹ̀. Professor Ọlátúndé Ọlátúnjí, wọ́n wà ńbẹ̀. Gbogbo wọn kọ̀ọ̀kan náà rìn débi. Kódà driver gan ti gbé mọ́tò lọ nítorí kí wọ́n mọ́ ba ọkọ̀ jẹ́. Òǹkàlùkù ló mọ bó ṣe délé ńjọ́ náà o. Ìgbà tá a lọ bẹ́ẹ̀ yẹn tán, tó ń kálukú túká, ni màmá mi pé irọ́ ni, irọ́ lọ pa. Èmi kọ́, kò lè fi ọ, irọ́ ni, á jọ kó wọ̀ ni. Bẹ́ẹ̀ làbúrò bàbá mi pé ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Bàbá yìí, a man of caliber ni. Tí ì bá ṣe pé ó ranjú wálé wa náà, ṣé a tó bá wí? Nítorí pé wọ́n wà ní general manager of BCOS nígbà náà. Bí ọ̀rọ̀ náà wọ́n ṣá ṣe jẹ́ nìyẹn. Nígbà tí Ọlọ́run sì ṣe àmì sí i gẹ́gẹ́ bíi pé ohun tí Ọlọ́run bá ti ṣe, kò sẹ́ni tó lè yí padà. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, bàbá mi ò jẹ́ kí n jáde lọ ibì kankan mọ́ nítorí kán mọ́ bá rí mi. Nígbà tó dijọ́ kan, mo wá sọ fún wọn nílé, mo ní, "Láti ibi iṣẹ́ wa o, à ń lọ Àbújá o." Wípé torí náà, ibẹ̀ ni a ti ṣe gbogbo àṣàyàn gbogbo nǹkan o. Bí mo ṣe dọ́gbọ́n jáde nílé. Nígbà mo jáde nílé, mo lóyún. Nígbà tí mo lóyún, torí wọn ò gbọdọ̀ rí mi nílé, ni bàbá mi bá ní, ó yá, mo tún padà wálé, kán mọ́ bá fura sí mi. Màmá mi wá ní, bọ́mọ yìí ṣe ń rìn yìí kò yé òun, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ní, kí ló dé? Ńgbò sáyà ni bàbá mi bá ní, sọ lóyún ni? Mo ní, "Mm." Wọ́n ní, "Mm, bó o?" Wọ́n bá ní, ó dà, irọ́ ló pa. Ìgbà yẹn, Dr. Duarte ó wà ní Òkè Àdó.
Yes.
Very popular Dr. Duarte.
Mo mọ doctor.
Wọ́n bá mú mi.
Wọ́n yìí báyìí.
Wọ́n ní ó yá. Bàbá ní gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ẹ́, wọ́n bá pe àǹtí kan ní ṣọ́ọ̀ṣì wa. Àǹtí ó ti di ẹbí wa. À ń pè ní Àǹtí Jọkẹ́ Ìṣọ̀lá. Ìyàwó pásítọ̀ ní ìsìn. Ó ní alága gbogbo ẹgbẹ́ obìnrin rere ní gbogbo CAC worldwide now. Ó wà, àjọ wà ní akọrin ni wọ́n bá pè pé kó mú mi lọ sọ́dọ̀ Dr. Duarte lókè Àdó. Ló bá mú mi débẹ̀. Nígbà tó mú mi débẹ̀ ni Dr. Duarte bá ní ká sùn bọ́n ṣe máa ń sùn sórí kínní. Nígbà wọn ní ká sùn ni Dr. Duarte bá ní, "Ah, what? Kí ló ṣẹlẹ̀?" Ló bá ní, ẹni tó wà yẹn, báwo ló ṣe jẹ́? Mo láǹtí mi. Ah, ló bá ní kán wọlé. Ó ní kí ló ṣẹlẹ̀ pẹ̀lú arábìnrin? Ah, àǹtí ní ẹ bá wa yọ oyún yìí ni o. A fẹ́, a gbọ́dọ̀ délé, ẹ bá wa yọ ni. Ah, kí ló dé tẹ́ ẹ fẹ́ fi yọ oyún? Ah, Wọ́n láwọn náà ò mọ tó dé. Náà bá ní kán tún jáde. Nígbà ní kán jáde, bàbá bá mi interview mi pé kí ló dé, ìwọ ọmọ kékeré, kí ló dé tó fẹ́ tì sí yọ oyún? Ó ti mature láti marry. Ṣé ọkọ ẹ kò gba oyún lọ́wọ́ ẹ ni? Mo ní ẹṣẹ ọkọ mi gboyún, kò yé mi. Mo bá ṣàlàyé fún wọn pé ẹ tí mo fẹ́ fẹ́, wọ́n ní kí n má fẹ́. Bàbá bá ní ah, náà bá ní kán lọ pé bàbá mi wá, wípé ẹ̀jẹ̀ mi ń shock nígbà táwọn test, pé so kí bàbá mi wá fi ọwọ́ síwèé pé 50-50 ni, pé tán bá yọ oyún tí n bá kú, pé mo kú nìyẹn. Mélòó ni wá? Àwa 15 ni bàbá mi àti ìyá mi bí, ó kù àwa méjì láyé. Náà bá ní kán lọ pé bàbá mi wá. Làǹtí bá ní èmi kọ́ ni màá gbọ́ yìí, jẹ́ àlọ́, jẹ́ àlọ́, jẹ́ àlọ́. Bàbá akọ̀rí ọ̀nà. Nígbà akọ̀rí ọ̀nà àdélé, wọn bá jíṣẹ́ fún bàbá mi. Bàbá mi bá ní à, Ọlọ́run má jẹ́ ń dáràn, mi ò ní lóko èèyàn lọ́rùn. Bàbá ló dà ọ̀ wá mọ tó ṣẹlẹ̀. Ń tó ṣẹlẹ̀ ní wípé ọ̀ ò ní jáde mọ́ pẹ́ẹ̀pẹ́ẹ̀ tó jáde òsì. Wọ́n bá dé mi mọ́lé fóṣù kan, wọn jẹ́ ń jáde. Níwájú Ọlọ́run àti èèyàn, èmi ò mọ bí Alàgbà Adébáyọ̀ Fálétí, ìmọ̀ bó ṣe mọ̀. Ló bá kọ lẹ́tà. A ní bọ́ọ̀sì kan níbi ẹ̀gbẹ́ church. Bọ́ọ̀sì yẹn, tẹ́ ẹ bá kọ lẹ́tà, ẹ máa fi hábẹ̀. Nígbà tó dalẹ́, bàbá mi bá kó lẹ́tà, wọ́n máa ń lọ kó lẹ́tà níwájú church. Bọ́n ṣe kó lẹ́tà náà bá ní à, àwọn dáràn, kí ló wà nínú lẹ́tà? Alàgbà Adébáyọ̀ Fálétí kọ wípé ẹ jọ̀wọ́, mo gbọ́ wípé ẹ fẹ́ yọ oyún yìí, tí ẹ bá yọ, màá bá yín fa wàhálà. Ẹ jẹ́ kí ọmọ ìbímọ tán, ẹ gba ọmọ yín, èmi á gba ọmọ mi. Nítorí náà, ohun tí mo fẹ́ sọ nìyẹn. Ah, báwo lọ̀rọ̀ ṣe dé tiẹ̀? Nàbà yìí ti sọ pé lóògùn ni, bó o ló ṣe gbọ́n tá à ń ṣe lálẹ́ ilé wa. Nàbà lọ́dà kò burú. Nàbà ní kí n lọ gbé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi kan ní Yemẹtu. Tó rárá church ò gbọdọ̀ rí odidi ọmọ olùdásílẹ̀, odidi ọmọ pásítọ̀. Mo bá lọ gbé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi. Nígbà mo gbé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi, nígbà yẹn mo wà ní NTA, First Television Station in Africa. À ń lo Àlàáfíà Hospital ní Mọ́kọ́lá, ibẹ̀ NTA ń lò. Federal sanwó wa síbẹ̀, sóògùn là ń lò. Ìgbà tí ó ṣàdíjọ́ ìkúnlẹ̀ la bá bímọ. Nígbà bímọ tán, náà bá ní à, ọmọ ti tóbi jù, wípé wọ́n láti cut ẹ̀ ní. Wọ́n bá cut abẹ́ngbọ̀n cut, lẹ̀jẹ̀ bá ń dà, lẹ̀jẹ̀ ò bá dà. Ẹni tó gba iṣẹ́ lọ́wọ́ dókítà, ẹni tó gba iṣẹ́ lọ́sàn-án, àṣàmọ́ bọ́n ṣe ṣe síra wọn, wọ́n bá mú pad, wọ́n bá kì í bọ̀ mí ní ojú ara wípé kẹ́jẹ̀ lè dá. Ìgbà tẹ́ni tí ó gbaṣẹ́ dé, ó kàn rán pad yẹn, ó rán mójú ara rẹ̀. Nígbà tó rán mójú ara, aṣá lọlé. Nígbà lọlé, ó bá di àsìkò tí ìjọ mẹ́jọ fẹ́ pé. Nígbà ìjọ mẹ́jọ fẹ́ pé, náà bá ní "Ah, kí ni tó ń ṣẹlẹ̀? Mi ì lè dá jókòó. Tí n bá jókòó báyìí, màá mú òfì bíi mẹ́rin ni màá ró pọ̀ mọ́ aṣọ kí n tó wọ aṣọ, because ó máa soak." Wọn ò máa fura, mi ì ṣá lè dá jókòó. Bí ẹ̀yin àwa obìnrin ṣe ń ṣòfófó ara wa, lẹ̀yin ọkùnrin náà máa ń ṣòfófó. Nígbà tí daddy wa dé ọ́fíìsì, wọ́n wá pe right hand man wọn kan. Nígbà tán pè wọ́n, wá sọ pé àbí mo tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọmọkùnrin kò lè dá jókòó, kí ló ṣẹlẹ̀? Níjọ́ ìkómọ báyìí, tí n bá tọ̀ ní bedroom, wọ́n máa bu omi sílẹ̀, wọ́n á fi sanitize torí kóòrùn yẹn kó mọ́rùn jáde. Kí ló ṣẹlẹ̀? Ìyẹn ó jẹ́ bí admin officer ní BCOS ní daddy bá ló bá ní à, ìyàwó òun náà wà nípa medical Adéọ̀yọ́ hospital, state hospital ní BCOS lò. Wọ́n bá invite, ló bá mú oògùn kan wá fún mi. Oògùn tó mú wá fún mi yẹn, wọ́n ní kí n kì í bojú ara lálẹ́. Tí n bá kì í bojú ara, pé tó bá dàárọ̀, wọ́n á rí tó máa ṣẹlẹ̀. Mo bá ṣe bẹ́ẹ̀. Nígbà tí ó yá ní kíní pad yẹn ló wá yọ ṣùṣùṣù jáde. Nígbà tó yọ ṣùṣùṣù jáde, wọ́n bá ní à, kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣà láti ti gé kan yọ kíní yẹn, wọ́n ṣàyọ ọmọ tó ní àlàáfíà. Nígbà tí a wá ń bá ọ̀rọ̀ lọ, a bímọ kìíní, wọ́n gbóúnjẹ lọ ilé wa, àwọn òbí mi ò gbà. Wọ́n ní kò ní fẹ́ mi sẹ́.
A bímọ kejì, wọ́n ní rọ́lọ́pàá kò mọ̀ ní fẹ́ ọmọ àwọn. A bí ọmọ kẹta, ó jẹ́ ọkùnrin. Obìnrin la ti kọ́kọ́ bí síwájú. Ìgbà tá a bí ọkùnrin yẹn, agbóúnjẹ lọ, wọn gbà á. Ṣe ló dàbí wípé olùràpadà òun ni ọmọ náà jẹ́ fún wa. Nígbà tí ọmọ yẹn ti wà kékeré, kò sí tó ṣe. Ọmọ yẹn fẹ́ pé ó ti pé ọdún 2. A kàn rí pé ọmọ yẹn ló bá fẹ́, kò sí tó ṣe, ó ń ṣeré kiri. Bẹ́ẹ̀ tó bá jókòó, á ní yóò spasm, wọ́n pè gírì, àgbè, á ṣe kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ní ká gbé lọ sí hospital. Bàbá gbé lọ sí àlàáfíà tàbí sí. Ìgbà tá a débẹ̀, wọ́n lágbára àwọn ò ká. Wọ́n ní ká gbé lọ sí Òní Memorial Hospital. La bá gbé débẹ̀. Nígbà tá a gbé dé Òní Memorial, wọ́n ṣe series of tests oríṣiríṣi fún lọ́ba ní, ah, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní through cord ni àìsàn yẹn gbà wọlé, through ìdodo. Wọ́n nígbà tí wọ́n bí pé wọ́n fi unsterilized scissors gé ìwọ ẹ̀. Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Aṣáàgbé sí Òní Memorial, wọ́n dá wa dúró. Ẹ̀yìn ilé wa ní Òní Memorial ló wà. Ará church kan tó ń lọ lórí mi ní hospital ló lọ sọ fáwọn parents nílé pé òun rí mi ní hospital, pé ìgbọ́dọ̀ délé. Nígbà tó lóun rí mi ni bàbá mi bá ní, "Ah, ṣé mo sọ fún yín pé abiyamọ ni bàbá mi?" Bí àwọn èèyàn ṣe máa ń sọ, wọ́n á ní àwọn fẹ́ràn ìyá àwọn ju bàbá àwọn lọ. Mo fẹ́ràn bàbá mi, abiyamọ ni bàbá mi. Ṣé ẹ rí àwa àwọn ọkùnrin tó bá dìgbà míì tẹ́ ẹ bá ń bọ̀ ní ayé ẹ̀ tún lọ, torí tí obìnrin bá lóyún báyìí, níjọ́ tó bá ti lóyún báyìí, ẹ máa sá kiri ni. Àwa obìnrin á jẹun, á tẹ̀dọ̀lẹ̀, ẹ̀yin lẹ́wòwò sùkúù, ẹ̀yin lẹ́wòwò ilé, ẹ̀yin lẹ́wòwò gbogbo ẹ̀ fún wa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, Ọlọ́run ó forí jì yín, yóò sì fún yín lórí yìí. Bàbá wa Ebenezer Obey, wọ́n tiẹ̀ promise mi, wọ́n láwọn máa bá mi kọrin ni fún fẹ́yìn bàbá, torí orin kan ṣoṣo lẹ́yìn bàbá nílé ayé. Àti gbé bàbá rere, orin ẹyọ kan tẹ̀ nínú, ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin bàbá, iṣẹ́ lẹ̀ ń ṣe lọ́pọ̀lọpọ̀. Ìgbà tí mo wà ní Òní Memorial, bàbá mi á gbé abọ́ sábẹ́ agbádá, wọn á lọ róúnjẹ fún mi. Màmá mi ò gbọ́dọ̀ mọ̀. Ó wá dijọ́ kan, bàbá mi máa ń yọ wá, màmá mi ò gbọ́dọ̀ mọ̀. Àwọn àti màmá mi wá wá. Ìgbà tán wá ni bàbá mi ló wá mú ọmọ náà wá ní, tí gbọ́mọ ìwú o. Màmá mi ṣàyírí ẹ̀wò bí ẹni yiri ẹ̀kọ́ wo ní. Bàbá mi ò fẹ́ yàwó méjì o, màmá mi ò fọkọ méjì o, ṣùgbọ́n ló ṣàbí wọn pé kò ní fẹ́ ní sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá Adébáyọ̀ Fálétí ló ránṣẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé ẹ ti sọ pé ọmọ ìlérí lọmọ ìyá ò ní jẹ ọmọ yín. Òun náà kì í ṣe pé òun jẹ́ oníyàwó púpọ̀, ṣùgbọ́n bí Ọlọ́run ṣe ní kí ìrìn àjò òun rí ni, òun ò níyàwó ilé. Ni màmá mi ní ìwọ ló tó kí lọ́tún kí ló tọ́ ìlú òun níyàwó. Bàbá mi bá ṣàṣọ pé ká lọ lọ pásítọ̀ kan kó tó di pé mo fẹ́ Adébáyọ̀ Fálétí ni wọ́n ní ká lọ gbàdúrà níwájú Ọlọ́run àti ènìyàn. Bàbá mi ló mọ pásítọ̀ yìí rí, màmá mi ló mọ̀ rí, mi ò mọ̀ rí, èmi tí mi jáde. Bá a ṣe dé ilé pásítọ̀ yìí, a wọnú ilé. Bá a ṣe wọnú ilé pásítọ̀, ṣe mọ̀ àwọn pásítọ̀ kò dàbí pásítọ̀ ayé ìsìn tí wọ́n á ní kẹ́ ẹ sọ owó sí kinní kan. Bẹ́ǹchì náà gbé sí ilé bàbá. Bá a ṣe wọlé báyìí, a bá jókòó síbi bẹ́ǹchì yẹn, a bá ẹnì kankan lé. Ẹ káàsán sá o, ẹ pẹ̀lẹ́ sá o, ẹnìkan kò dáhùn. Bàbá mi ló fẹ́ gbé wa lọ́ngbà yẹn. Mọ́tò tuntun tán ṣe rà, tán ṣe já ọ̀rá ń bẹ̀, mọ́tò bàbá mi ò ṣiṣẹ́. Bàbá mi dé di mọ́tò báyìí, chó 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 chó, kí ló ṣe mọ́tò? Wọ́n ní kán lọ pe mẹkáníìkì wá. By the time tán ní kán lọ pe mẹkáníìkì wá, bàbá mi wọ́n ní kémi àti màmá mi máa lọ. Bàbá mi fẹ́ ṣáájú wa dé ọ̀dọ̀ pásítọ̀ kan ti kú òkà tó débẹ̀, mọ́tò ò ṣiṣẹ́ títí tá a fi lọ, tá a fi bọ̀, mọ́tò ò ṣiṣẹ́. Ìgbà tá a wá débẹ̀, ó tó ìgbà tá a ti ń sọ̀rọ̀, bàbá yẹn kàn wọlé wa ni, wọ́n ró tó wẹ̀, wọ́n kàn dùn lẹ́nu ọ̀nà.
Wọ́n ní, "Ah, mọ̀mọ́ ẹ̀yin ni wọ́n láwọn fẹ́ wẹ̀ ní bedroom ni, ìwẹ̀ àwọn dẹ̀ máa ń pẹ́ ní bedroom," pé bẹ̀tẹ̀mí yẹn sọ pé àwọn ti lálejò, làwọn wá ní káwọn wá dáhùn káwọn tó padà lọ wẹ̀. Wọn ò jókòó, àwa la jókòó. Bàbá dúró sẹ́nu ọ̀nà. Bàbá ní, "Ìyá wa, ṣé ò sí nǹkan?" Mọ̀mọ́ ní, "À, ọmọ yìí ni a ní kó wá gbàdúrà." Bàbá ní, "Olúwa Ọlọ́run ṣàánú fún wọn, Olúwa Ọlọ́run bùkún wọn." Ah, mọ̀mọ́, báwo la arábìnrin ṣe jẹ́ sí? Mọ̀mọ́ ní ọmọ yín ni. Bàbá ní, "Ah, ọ̀nà tẹ́ ẹ tọ̀." Bàbá dúró ni, kò jókòó. Ọ̀nà tẹ́ ẹ tọ̀ lẹ fẹ́ kó tọ̀, kò lè ṣeé ṣe. Ah, ẹni tó fẹ́ fẹ́, ẹ fẹ́ kó fẹ́ ọkọ kan aya kan. Ẹni tó fẹ́ fẹ́ ò níyàwó lé o, ìyàwó rẹ̀ òkú kò lọ o, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run kọ wọ́n pọ̀ látòdì ọ̀run ni. Ẹni tó fẹ́ fẹ́, bí mo ṣe ń rí nínú ìran, kò níyàwó lé. Tí ọmọbìnrin bá fẹ́ ọkùnrin tí ò ní ìyàwó rí, ìbágbépọ̀ wọn ò ní rọrùn lọ́jọ́ alẹ́. Tó bá di ọjọ́ alẹ́, ẹ̀yin lẹ́ẹ̀mọ́ bọ́ wọn, wọ́n ó tòṣì. Ṣùgbọ́n tó bá fẹ́ ẹni tí mò ń rí wájú mi, ògo rẹ̀ yóò tàn káàkiri àgbáyé. Ẹ̀yin náà ẹ ò ní kábàámọ̀, ẹ ó sì fògo fọ́lọ́run. Àwọn ni wọ́n ṣọmọ fún yín lọ́jọ́ alẹ́. Gbogbo ìkólọ yín tó ti lọ, Olúwa ní nípasẹ̀ eléyìí, òun ó dá ìkólọ yín padà. Àbá sọ̀rọ̀, bàbá dìde, ẹ ṣé sá o, adúpẹ́ sá. Wọn kálukú bá kọrí ilé. A tún lọ wọ mọ́tò. Ṣé ẹ mọ̀ pé bá a ṣe ń dé junction lé wa báyìí, tá à ń wọnú ilé báyìí, bàbá mi padà síbi mọ́tò. Mẹkáníìkì gbòǹde, ó lóun ṣiṣẹ́ lọ́wọ́. Bàbá mi kíkì ọkọ̀, mọ́tò ṣiṣẹ́. Bí mọ́tò ṣe ṣiṣẹ́, bàbá mi bá drive lọ. Àwọn ibi tán lọ. Ìgbà tá a padà dé, tí bàbá mi padà dé, ṣe pàwá wà nílé, ni bàbá mi bá sọ wípé ní ìrọ̀lẹ́ níbi 7 lálẹ́, "Olúbùnmi, bọ́ àyín, ṣé kò yẹ kó o fún mi lábọ̀ ibi tó o lọ?" Mo níbi tí mo lọ, èmi ò lọ ibi kankan, ebi nìkan ni wà àtìyá rẹ lọ. Mo ní mo ṣe bí mọ̀mọ́ ó ti fún yín lábọ̀ ni. Ẹ̀ẹ́n, ṣé mọ̀mọ́ ni mo rán la ránṣẹ́? Ìwọ náà gbọ́dọ̀ fún mi lábọ̀. Mọ̀mọ́ náà jókòó. Ó ní ìgbà tá a dọ̀hún wọn lọ dànù. Kí ló dáa? Kí ló dáa? Igi tí bàbá mi mú báyìí mo fèrè jù ní. Gbogbo nǹkan tá à ń sọ yìí, ó ti ń di àárín òru o. Láti 7 alẹ́, ó ti ń di 1 lóru. Tẹ́ ẹ bá gba ibi ìwọ́nú ilé wa, ẹ máa gba bí jáde. Àbá dúró ni bàbá mi bá ní màmá mi bá tó olóyún. Mo ní ìyẹn ni màmá mi tún gbọ́ tí wọ́n fòdìdé láì torí gbogbo ìgbà yìí mi tí lóyún. Náà bá ní ha ha, bó ní ká gbójú sí, bó ní ká gbójú lọ. Bàbá mi lé mi láàrin òru pẹ̀lú ìwò torí mo róṣọ lásán ni kan tó padà dé. So aṣọ mi tí wọ́n fà lẹ́yìn báyìí, mo kàn tú aṣọ lé wọn lọ́wọ́, mo múrí lé mi torí wọ́n fẹ́ nà mí wá. Wọ́n tiẹ̀ ti fẹ́ bà tèmi jẹ́ náà tán ti ń nà mí pé bóyá ọ̀bà já bọ́ ṣẹ̀ mọ̀ gbà yẹn wọ̀n mọ̀ pé mo lóyún bẹ̀tìgbà tán mọ̀ yẹn, ah, mo fèrè, mo sá 440. Wọ́n wá páàkì mọ́tò kan síbi tán lé mi dé. Mo kàn gọ sábẹ́ mọ́tò yẹn. Abẹ́ mọ́tò tí mo gọ sí yẹn, bàbá mi kọjá lọ. Wọ́n ṣe kọjá lọ, gbogbo tí mò ń wí 3 lóru. Ìgbà tán kọjá lọ, mo ṣẹ̀ wá padà. Mo wá fẹ́ lọ sílé àǹtí tí wọ́n ní kó bá mi yọ oyún. Mo fẹ́ lọ lé àǹtí yẹn. Nígbà tí mo débẹ̀, ṣẹ̀ mọ̀ láàrin òru bí 3, mo wá kànlẹ̀kùn window wọn. Àǹtí, ẹ ṣílẹ̀kùn. Wọ́n ní, "Ta nìyẹn?" Mo ní Olúbùnmi ni. Wọ́n ní, "Ẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?" Lọ́ bá bọ́ta. Wọ́n ṣe bọ́ta. Kí ló dé? Mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀. Àwọn náà fún mi láṣọ. So ìgbà tó wá fún mi láṣọ, tí bàbá mi get mi pé mo lóyún, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ní ká lọ yọ oyún. Nígbà tí a ṣà ń bá rìn àjò lọ, tí bàbá ní ẹ jẹ́ kí ó fún mi lọ́mọ mi, ẹ mọ ọmọ yín lọ. Máa bímọ kìíní, máa bímọ kejì. So ọmọ tí ó wá, ọmọ tí bí tó lájà, ọmọ yẹn ṣàìsí lọ́sọ̀ọ̀sẹ̀. Ìgbà tí Wọ́n wá sọ fún bàbá mi wípé torí bàbá mi ló kọ́kọ́ wá, daddy lọ sóko ọdẹ. Wọ́n bá ní kí wọ́n wá gbọ́mọ. Bàbá mi ní òun, bàbá mi bá lọ. Ìgbà tí daddy dé, wọ́n wá wò wá lọ́sípítù. Wọ́n ṣáà gbé ọmọ gbogbo ẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn làwọn bàbá mi tó sinmi ọ̀dọ̀ wípé àwọn juwọ́lẹ̀ fọlọ́run wípé ó ti dáa báyìí.
Ó tó gẹ́ àti bàtà ìdáná.
Nígbà tí lẹ́yìn ẹni tí ó wù ọ́ náà, ó ti dáa. Bí a ṣe fẹ́ ra wa.
Tí ẹ bá ń wo ìrìn àjò yẹn, irú èèyàn wo lẹ fẹ́ pe Adébáyọ̀ Fálétí?
Ṣé ẹ rí Adébáyọ̀ Fálétí? Awòsùn ṣe kan ni. Ó máa ń rí ọjọ́ ọ̀la ohun tí ó ṣẹlẹ̀. Ìdí ni wípé ó lè ti rí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ o, kí n má mọ̀. Nítorí pé tí ì bá ṣe wípé ó jẹ́ ẹni tí ń rí ọjọ́ ọ̀la, báwo ló ṣe mọ̀ wípé a fẹ́ ṣe nǹkan kan pẹ̀lú oyún? Kò sẹ́ni tó lọ sọ fún mi. Dọ́là mi mọ̀ bó ṣe mọ̀. Abàmì èèyàn ni. Asọ̀rọ̀ṣẹ ni. Nítorí wípé gẹ́gẹ́ bó ṣe rí wípé bí àwọn ọ̀rọ̀ yìí ṣe ń lọ, ó mọ ibi tí ó já sí. Ìgbà tó di pé mo délé wọn, wọ́n pè mí kalẹ̀. Nígbà tó pè mí kalẹ̀, wọ́n ní wá o. Wọ́n ní àwọn ń fún ọ ní májẹ̀mú lọ́jọ́ tòní. Àwọn ò níyàwó ní, ṣé o rí ìyàwó ilé òun nígbà tó rí? Tó bá jẹ́ pé ẹ̀yin náà ti parapọ̀ mọ́ wọn nígbà tí wọ́n wà láyé, tẹ bá interview wọn rí. Tẹ́ ẹ bá bi wọ́n léèrè pé ìyàwó mélòó wọn ní, á ní ìyàwó mélòó lórí ilé mi, á lẹ́yọ kan tó rí mi ní, mi ò níyàwó méjì, mi ò sì níyàwó méjì. Ẹyọ kan tó rí ilé mi yẹn ni mo ní. Ó ní mi ò ní dá ọ. Ó ní ṣùgbọ́n jọ̀ọ́ torí Ọlọ́run, má jẹ́ kí wọ́n sọ pé kò tán di nǹkan. Wọ́n bá ń bá a lọ. Wọ́n bá ń bá a lọ. Ìgbà tó Ọlọ́run ṣiṣẹ́ mi pé láàfin, wọn ìka ọmọ fọlọ́mọ. Ọlọ́run fún wa ní ẹ̀bùn mẹ́sàn-án. Ọlọ́run sì ní gbogbo wọn, wọ́n yanjú. Ìdí tó fi pé mẹ́sàn-án ni pé ìgbà tá a fẹ́ bí àbígbẹ̀yìn wa, a fẹ́ ọmọ. Ọmọ wa tí ó wà ní BCOS, òun la bí gbẹ̀yìn, wọ́n pè ní Adéníyì Fálétí. Òun la bí gbẹ̀yìn wa. Ṣùgbọ́n nígbà tá a wá tún ṣeré gélé, Ọlọ́run bá ní òun lòún gbè mí, ó wá jẹ́ ìbẹta.
Wow.
Ìbẹta ló jókòó wájú wa. A ṣe fètò sọmọ bíbí. UCH ni mo ti ṣe fètò sọmọ bíbí. Wọ́n oní cord ni wọ́n ṣe fún wa. Ìgbà tá a ṣe fètò sọmọ bíbí, àṣé kinní yẹn ti yẹ̀. Ayé ìgbà yẹn ni àwa ìyàwó director, a máa ń bá àwọn ìyàwó governor travel káàkiri. Èmi àti ìyàwó governor nígbà náà, a jọ travel lọ. A lọ tèdè, aha, Ṣẹ̀pẹ̀tẹ̀rí, gbogbo ẹ̀, àwa darí sọ́yọ́. Ìgbà tá a fi dé Ọ̀yọ́, torí mi mọ̀ pé mo lóyún nígbà tá a bí àbígbẹ̀yìn wa. Aṣọ mi ti wet. Mo wá mú gèlè aṣọ mi, mo wá wé máṣọ. Mo wá sọ fún ìyàwó governor pé mi ò feel better rárá. Wọ́n wá ní kí ìkan lára àwọn mọ́tò entourage kó gbé mi padà lọlé. Wọ́n ní kí wọ́n máa gbé mi lọ sí Jericho Nursing Home torí ibẹ̀ ni government hospital. Ìgbà tá a dé bẹ̀, wọ́n fa drip fún mi. Ìgbà tí wọ́n ṣe drip fún mi, mò ń wo drip yẹn. Nígbà tí wọ́n ṣàṣe, ó di ọjọ́ kẹta, ẹ̀jẹ̀ yẹn wá wá séré, séré, séré bí ìgbà tí tap tó ń yọ tíún, tíún, tíún. Wọ́n bá ní kí wọ́n gbé mi lọ sí Yemẹtu, kí wọ́n lọ ṣe scan fún mi pé kí ló ṣẹlẹ̀. Ìgbà tá a dé Yemẹtu, Dr. Mario wà láyé lọ́jọ́ tòní, tó bá dàbí irọ́ ẹbí nílé rẹ̀. Ló bá test mi, bó ṣe test mi, mi ì tí ẹ mọ̀ pé ó gbọ́ Yorùbá, ìjọ́ yẹn mo mọ̀ pé ó gbọ́ Yorùbá. Ah, arábìnrin, kí ló ṣẹlẹ̀ sí oyún yìí? Mo ní tó ṣẹlẹ̀ bí bò. Kí ló dé tí ẹ fẹ́ fi ba oyún jẹ́? Mo ní ba oyún jẹ́ nígbà wo lóyún àlè? Èmi ò bóyún jẹ́. Ó ní this is triplets. Ìbẹ́ta lélẹ̀. Ṣé ẹ ti lọ́kùnrin tẹ́lẹ̀? Ah, mo ní mo lọ́kùnrin, mo lóbìnrin. Mo láwọn mẹ́fà wọ́n bẹ ní. Ó ní, ah, kí ló wá ṣẹlẹ̀? Mo ní nǹkan tó ṣẹlẹ̀. Ó ní ṣé mo lóyún ni? Ó ní yes. Mo Ló wá fi kíní kan fi yọ nǹkan.